أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الصلاة والسلام على رسول الله. أسأل الله العظيم رب العرش العظيم رب العرش الكريم أن يتولاك في الدنيا والآخرة، وأن يجعلك مباركا أينما كنت، وأن يجعلك ممن إذا أعطي شكر، وإذا ابتلي صبر، وإذا أذنب استغفر، فإن هذه الثلاثة هي عنوان السعادة. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fọ́lọ́run, a wá àlékún kí a ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá ní ṣàlékún kẹ́ rẹ̀ àti ìgẹ̀ rẹ̀ fún Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo ẹni tó bá gbọ́ ẹsẹ̀ lé ojú ọ̀nà súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam dọjọ́ tí Ọlọ́run ní ní ayé lò mọ́. Abẹ́lọ́nà àánú rẹ̀ kọ́lọ́n dákun kí ó fẹsẹ̀ wá nílẹ̀ lójú ọ̀nà súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo tí máa yẹ sèèyàn kúrò ní ojú ọ̀nà súnà, Ọlọ́run má jẹ́ ó dé bá ẹnì kọ̀ọ̀kan wa. Wabad, lẹ́yìn eléyìí tí a fẹ́ gbé yẹ̀wò ní òní tábì ṣe ara wa ní àǹfààní, òun náà ni àwọn nǹkan mẹ́ta kan eléyìí tó yẹ pé tọ́lọ́run bá fìyàn ṣe kòǹgẹ́rẹ́ rẹ̀, èèyàn ti kéèyàn mọ̀ pé nínú olóríire ló ń wà. Ẹni tọ́lọ́run bá fi ṣe kòǹgẹ́rẹ́ tó lè máa ṣe nǹkan mẹ́ta tá a fẹ́ kà yìí, kò sí èméjì ń bẹ́ẹ̀, inú olóríire yẹn ló wà. Àfi tó bá kúrò ní tí ò bá ṣe nǹkan mẹ́ta mọ̀ ló kù, kò sí dáútì ń bẹ́ẹ̀, inú olóríire yẹn ló wà. Tọ́lọ́rọ̀ ní máa fìyàn ṣe kòǹgẹ́rẹ́. Ọlọ́run ẹlòmíì ó máa wo àwọn tí wọ́n ń ṣe dáadáa, yóò máa wo náà ṣe, ṣùgbọ́n Ọlọ́run ní sí rọrùn fún, Ọlọ́run ní sí rọrùn fún, òun náà máa gbìyànjú. Ó fi hàn pé àwa ọmọ èèyàn, pàápàá jùlọ àwa mùsùlùmí, a ní bùkátà sí ká máa bẹ Ọlọ́run kó máa fi àsìkò gẹ́rẹ́. Ẹ tọ́lọ́ máa fi ṣe kòǹgẹ́rẹ́ mẹ́ta fẹ́ kálẹ̀ yìí, abẹ́lọ́nà àánú rẹ̀, èmi àti ìwọ olùgbọ́ mi àtèmi náà, kọ́lọ́run fi àsìkò gẹ́rẹ́ ká lè máa ṣe. Àfáà ní nǹkan láọ̀kọ́ tó yẹ pa abẹ́ lọ́run rẹ̀ kọ́ máa jẹ́ tèmi àti ẹ nínú mọ̀kọ́dímọ̀ tá a ṣe, ó ní pé gbogbo ẹni tó yẹ pé ìdá ó ti yá ṣàkàrọ̀, ẹni tó yẹ pé tọ́lọ́ ń bá ṣoore fún ṣàkàrọ̀, ọmọ dúpẹ́. Gbogbo ẹni tó yẹ pé tọ́lọ́ ń bá ti ṣoore fún, ọpẹ́ ní ó dùn fọ́lọ́run ọba. Kí ló ẹni bí ọmọ pé a oore ńlá lọ́lọ́run ṣe fóun, torí inú olóríire yẹn lọ wà. Torí ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ó ṣe oore fún tí ò ní mọ̀pẹ́ dú, tí ó ṣe kèfèrí sóore yẹn. Ọlọ́run ó ṣoore fún, ọ̀tọ̀ ní nǹkan tí ó máa dúpẹ́ fún. Ẹlòmíì yóò ra mọ́tò, yóò kọ́ ọ láyà sí i, àyè pé ìyá rẹ̀ ló ti fún un nù, ẹ̀rí kèfèrí. Àní ọlá bàbá. Ẹlòmíì ọkọ̀lé, yóò ní ọlá ṣéwù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àìmoore táwọn èèyàn máa ṣe fọ́lọ́run ọba. Ṣùgbọ́n mùsùlùmí tọ́lọ́run bá ṣoore fún un, yóò wà dúpẹ́ fọ́lọ́run ọba. Nínú àdìsí kan, Ànábì wa Muhammad salam, ànábì ní ọ̀rọ̀ mùmìnì ọ̀sà máa jò òun lójú ni. Allahu Akbar. Ẹ̀kú tẹ̀ ń bá mọ iyì nǹkan, tẹ̀ bá mọ pàtàkì nǹkan gbà míì, yóò wà máa jọyàn lójú pé ah. Ànábì ní ọ̀rọ̀ mùmìnì, gbogbo mùmìnì pátá, kọ́lọ́n jẹ́ ajẹ́ mùmìnì, ànábì lọ̀rọ̀ wọn máa jòun lójú. Wọ́n ní kí ló dé? Ànábì tó di pé tọ́lọ́ ń bá ṣoore fún wa, tọ́lọ́ ń bá ṣoore fún wa láyé, ṣàkàrọ̀, wọn ó tún wá dúpẹ́, fàdálìkà khairu lahu, oore ó tún wá máa goró oore fún wa. Tọ́lọ́ ń bá tún ṣe ìdàkejì fún, tọ́lọ́ ń má dànwó wá, torí ayé tá a wá yìí, ilé àdánwò ní fún gbogbo wa náà la mọ̀, bí gbogbo wa ti mọ̀ bẹ́ẹ̀, ilé àdánwò ni, torí a ti wà láyé, a ti ń róríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tó jádànwò. Ó fi hàn pé ilé ayé ilé àdánwò ni, kò ní ẹsẹ̀ máa sálẹ̀ màtádànwò bá ṣẹlẹ̀. Ànábì ní ṣùgbọ́n mùmínì tọ́lọ́ ń bá ṣoore fún, Tọ́lọ́run bá ṣàdánwò fún, tó bá má dánwò wá, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé àdánwò ilé ayé, àdánwò ní ilé ayé, ilé àdánwò ní tẹ́lẹ̀, Ànábì ní yóò ṣe sùúrù. Wa dhalika khairu lahu, yóò tún wá máa tó oore fún ẹ̀rí nǹkan bí ajẹ́ pé gbogbo ọ̀rọ̀ mùmínì oore ni. Ànábì ní tí ń jòun lójú ń bẹ̀ gan nìyẹn. Ẹ wá ní mùsùlùmí tọ́lọ́run bá ṣe oore fún, tó bá ti lè máa dúpẹ́, oríire mà ní. Torí kí ló fà á tó fi jẹ́ oríire ni pé oore tí Ọlọ́run ṣe fún tí ń dúpẹ́ sí hùn kò ní kúrò lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó wàá máa ṣàlékún rẹ̀. Ẹ̀gbọ́n tó lọ ń wí, Ọlọ́run ní wa idh ta'adhana rabbukum la in shakartum la azidannakum. La in shakartum, Ọlọ́run nígbà tá a ṣoore fún yín, ẹni tá a ṣoore fún, la in shakartum, tẹ́ ẹ bá lè dúpẹ́, tẹ́ ẹ dúpẹ́ oore, la azidannakum, á ṣàlékún rẹ̀ fún yín. Ó fi hàn pé ìmọ̀ dúpẹ́ ó máa ṣàlékún oore ni. Ọlọ́run máa ṣàlékún fáwọn tí bá máa dúpẹ́, yóò tún máa lékún dáadáa wọn sí. Ó fi hàn pé tí máa náà bá ń wá àlékún dáadáa, kó máa dúpẹ́ fọlọ́run ọba. Ọpẹ́ ó pé méjì. Ọpẹ́ fọlọ́run ọba, ó máa lékún níjọsìn, àròpẹ́ náà nìyẹn. Ó máa ṣe dáadáa sáwọn èèyàn. Wa ahsin kama ahsana Allahu ilayk, òǹdúpẹ́ náà nìyẹn. Ọ̀rẹ́ ẹni tẹ́bí ń pa, ìwọ náà fún un lówó, òdúpẹ́ fọlọ́run náà nìyẹn. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ọpẹ́. Ká má gbàsìkò jìnnà lórí eléyìí. Gbogbo ẹni tí Ọlọ́run bá ti ṣoore fún, tó bá ti ń dúpẹ́, nínú olórí iye èèyàn wà. Ìyẹn alákọ̀ọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ètò tó yẹ pé tọ́lọ́run bá ṣe fún yàn, nínú olóríire èèyàn lèèyàn wà, ó ní pé ìdàtúlìyà sọ̀bàrọ̀, tọ́lọ́run bá má dànwó dé, yóò ṣe sùúrù. Irú ẹni bẹ́ẹ̀ olóríire èèyàn ni. Gẹ́gẹ́ bá ti sọ síwájú, ìpele ayé tá a wà yìí, ilé àdánwò ní tẹ́lẹ̀. Ẹni tí ọwọ́ ajẹ́ mùmínì, bó ti rí òsín náà tó, Ọlọ́run ó dán wò. Bó ọba tún ló ọba tún ní à tí máa sin náà ẹ̀pọ̀ Ọlọ́run dán mi wò, ò ní sìn, ò tún sìn náà, kò ní kọ́ Ọlọ́run má dán wò. Allahu Akbar. Àti mùsùlùmí, àti mùmìnì, àti kèfèrí, àti mọ̀nàfíkì lọ́lọ́mọ má dánwò bá. Ṣùgbọ́n àwọn wo náà máa yege tó ẹ́ pàdánwò wọn hùn, kò wá ní jádánwò fún ẹ, yọ wà jóríire fún wa. Òun náà làwọn mùmìnì. Gẹ́gẹ́ bí nínú àdìsá kàtíwájú àníbi tàbí nílò ọ̀rọ̀ mùmìnì fi máa jó òun lójú, torí pé kò sí tí ó dé bá láyé yìí, oríire ní ó padà jẹ́, ní ó padà dì fún. Báwọn tí wọ́n ṣe mùsùlùmí tí wọ́n jẹ́ kèfèrí, orí bú ní ọjà fún wa, torí pé wọn ò ní lè ṣe sùúrù lórí oore yẹn. Nígbà fìtínà bá dé, ọ̀rọ̀ òdì, wọ́n máa sọ̀rọ̀ òdì sọ́lọ́run, wọ́n máa sọ̀rọ̀ tí ò dáa, wọ́n máa sọ́dọ̀ sọ́lọ́run. Sọ́wọ́ ààrẹ lómi ńlẹ́ ní sẹ́rù òun lọ́wọ́ kúrò ilé ọ̀kan mọ́ àmùmìnì. Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ nù Kùránì, Ọlọ́run ti ṣàlàyé fún wa ìpele ayé tá a wà yìí, ká lọ mọ̀ pé ilé òun ọmọ máwọn àdánwò oríṣiríṣi wá, àbí wọ́n sì ní awí fún ikú tó dání. Àwọn àbá wa nílẹ̀ Yorùbá ní àgbà àjàkadì ní ẹgbẹ́ tádánwò bá wá dé, ní tí mùsùlùmí ó fi yàtọ̀ sí ẹni tí èsè mùsùlùmí, òun náà ni pé yóò ṣe sùúrù. Tó bá wá ṣe sùúrù, yóò tún wá jẹ́ oore fún un. Allahu Akbar. Ẹ jẹ́ pé mùmìnì kú oríire. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi o, àfi mùmìnì nìkan, àfàwọn tó jẹ́ mùsùlùmí nìkan. Torí pé mùmìnì àdánwò tiẹ̀ tún pọ̀, látara pé oríṣiríṣi àdánwò ni ó rí, àwọn nǹkan tọ́kàn rẹ̀ kọ̀ yóò rí látara àwọn ọ̀tá ẹ̀sìn akèfèrí, bí wọ́n ti ń fìtínà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láwọn orílẹ̀-èdè kan lórí pé wọ́n ń ṣẹ̀sìn Ọlọ́run Ọba. Lọ́wọ́ mọ̀nàfíkì, wọ́n fìtìlé èèyàn, wọ́n dààmú èèyàn, So gbogbo ẹ̀ náà àdánwò látọ̀dọ̀ Ọlọ́run ọba náà ni. Ló fi jẹ́ pé àwa mùsùlùmí, pàápàá jùlọ ẹni tó bá tún wá já àfáà tó wá ń pèpè sójú ọ̀nà òdodo, lójú ọ̀nà súnà, tó ń láwọn èèyàn jìnnà sí bídíà, àwọn àfóhùn bídíà wọ́n gbárata, torí ohun tí wọ́n sọ ni pé òun dínà àtijẹ àti mu àwọn ibi tó kèlè ọbẹ̀ tí ń pọ́n, wọ́n lòun dínà rẹ̀. Nígbà bá ní káwọn èèyàn máa wo iṣẹ́ mọ́, wọ́n mọ́ ayẹsẹ́ wò mọ́, àwọn ò ní sẹ́mi táwọn ń ṣe. Allahu Akbar. Wọ́n á máa fìtínà rẹ̀, wọ́n á máa bọ̀ jẹ́. Tó jẹ́ pé wá ní bùkátà sí ká ṣe sùúrù. Kò tó bá ń pèpè tó ń ṣe wá sí òdodo, ò ní bùkátà sí kó o ṣe sùúrù, kó o má jà kànú àánú Ọlọ́run ọba, torí pé ìwọ náà ló borí. Ẹ̀ tó bá wà lójú ọ̀nà òdodo, ó ní ó borí. Èèyàn ní bùkátà sí kó fẹsẹ̀ rinlẹ̀ lójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ti rí wọ́n pọ̀ tó máa gbógun, èyí tí wọ́n ń sọ máa sọ́lọ̀. Fẹsẹ̀ rinlẹ̀ tó bá ti ní istiqama. Ànábì wa Musa nígbà tó bẹ náà ọba, ọlọ́ni qad ujibat da'watukuma fastaqima, àti gbàdúrà yín, ẹ fẹsẹ̀ rinlẹ̀. Ìwọ tó bá ti fẹsẹ̀ rinlẹ̀ ojú ọ̀nà òdodo, Ọlọ́run ó ṣe kí ni o, Ọlọ́run mọ̀ borí. Mùsùlùmí oníbùkátà sí àti fẹsẹ̀ rinlẹ̀ àti ṣe sùúrù ṣíṣe nígbà tádànwò bá dé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní inna Allah idha ahabba qawman ibtala. Allah akbar. Inú rẹ̀ tún wá máa dùn nígbà táwọn àdánwò rẹ̀ bá ń dé pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ànábì ní tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ẹnìkan, àwọn àjọ kan, ibtalahum, kí lọ́lọ́run ṣe fún wa? Ọlọ́run fún wa lówó láà, Ọlọ́run ó sọmọ tó pọ̀ fún wa rẹpẹtẹ láà, Ọlọ́run ó gbàyé fún wa láà, ibtalahum. Ànábì lọ́lọ́run dán wọn wò ní. Allah akbar. Ọlọ́run ó fi àdánwò kàn wọ́n, àmì pọ́lọ́ nífẹ̀ẹ́ wọn nìyẹn. Faman radiya falahu rida. Ẹni tádànwò bá wá kàn tó bá yọ́nú sí falahu rida, ìyọ́nú Ọlọ́run bó sì máa bó náà. Waman sakhita, ẹni tó bá fàyà, tó bá bínú sí, tó fara ya pé àà ṣérò òun lọ́yẹ ká dánwò jẹ́ wa kan, fàlẹ́ sakht, ìbínú Ọlọ́run sì máa bá. Allah akbar. Ọlọ́run má jẹ́ ìbínú Ọlọ́run bá wa. Bákan náà inú àdísì mi, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tó yóò yá pé wa a'zamu an-nasi bala'an, àwọn tádànwò máa kàn jù, tọ́lọ máa fàdánwò kàn jù, al-anbiya. Ànábì ní oná àwọn ànábì Ọlọ́run ọba. Tọ́wọ́ náà bá sì ka ìtàn wọn látòkè délẹ̀, a mọ̀ pé sadaqa Rasulullah, òdodo làǹbí Ọlọ́run ọba sọ. Gbogbo wọn pátá oríṣiríṣi àdánwò, ọ̀kan ọ̀jọ̀ kan tẹ́lẹ̀ ọ̀jọ̀ tẹ́lẹ̀ yìí. Ànábì Yusuf òun kàdánwò látara àwọn ọmọ ìyá rẹ̀, ó kàdánwò látara ìyàwó ọ̀gá rẹ̀. Ànábì Ibrahim ó kàdánwò látara bàbá rẹ̀. Gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí tọ́lọ́run sọ fún Kùránì yìí, Ọlọ́run fẹ́ ká máa mẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lógun kálukú, ọ̀tọ̀ọ̀tọ̀ làdánwò tó wọ́n máa fi kan kálukú. Tọ́lọ́run bá sọ ti Ibrahim fún wa, Ọlọ́run tó sọ tànábì Nuhu fún wa alayhi salam, alayhimus salam. Ọlọ́run ká àwọn ìtàn yìí fún wa, Ọlọ́run òun sọ fún wa káyọ̀ bá a ṣe làákàyè sí ni. Ọlọ́run ọ̀kàtà fún alásàn. Ànábì Ayub ẹ̀san tiẹ̀ ló fi jẹ́ pé kò sí tójú rẹ̀ ó rí wọ mùmìnì láyé yìí tí ò ti kà wọn ẹni Ọlọ́run tó ti ṣáájú tí wọ́n sì yege ń bẹ̀. Ìjọba wa mú ọ tó ní àìsàn ní lọ́jọ́ ó di kèfèrí, lọ́jọ́ dẹ́lẹ́bọ, ọ̀rọ̀ ọmọ bí ní lọ́jọ́ ó di èrò ilé baba aláwo, Lójú òdèrò ṣọ́ọ̀ṣì. Ọlọ́run wà sọ fún ọ pé ọ̀rọ̀ ọmọ bí ọ̀kàtà Sàkàríyà ni, ọ̀rọ̀ ọmọ bí. Nígbà tí ó wà ọ̀rọ̀ ọmọ bí, ta ní ń pè kọ́lọ́run tó sọ wọn fún Ọlọ́run náà ni. Ọbẹ̀ lọ́hùn bẹ́ lọ́hùn tó fi dògbó kò yé máa bẹ́ lọ́hùn. Nígbà tí òye pẹ́ lọ́hùn, Ọlọ́run wá padà sórí fún un. Níjọ́ tí tóore tí ẹ̀fẹ́ dé, tí ó rè mọ̀ lára ìyàwó Mariam, ó rè mọ̀ lára wọn pé àà, ta ló ṣe mọ̀ yìí, ta ló ṣe? Ọlọ́ni hunalika daa Zakariya rabba. Zakariya kò ṣe méní ṣe méjì, ó wá gbọ́ sọ́lọ́run. Oníwọ̀ tó ọba tó ṣe léyìí, habali min ladunka dhurriyatan tayyiba innaka sami'ud du'a. Kò tí ì sọ́tán, Ọlọ́run ní àdúrà rẹ ti gbà. Ká má fọ̀rọ̀ gùn, ó fi hàn páwọn ànábì Ọlọ́run ọba àlàdánwò máa kán jù. Ànábì ní lẹ́yìn náà, thummal amthal fal amthal, lẹ́yìn náà ló tún wá kú àwọn tí wọ́n rólé wọn, àwọn ẹni Ọlọ́run. Bọ́bá ti wá súnmọ́ Ọlọ́run tó, àdánwò yẹn ó ti máa ṣe kíní o. Àdánwò ọkàn àwọn ànábì Ọlọ́run ọba, àwọn sìdìkín, gbogbo àwọn tá a máa ń sọ pé a fẹ́ jọ yìí, tá a fẹ́ bá tó, gbogbo wọn pátá, àwọn sìdìkín, àwọn olódodo èèyàn, àwọn ṣùhàdá, àwọn sọ̀lìhìn, gbogbo wọn pátá làdánwò kan. Lakinnahum sọ́bàrù, gbogbo wọn ṣe sùúrù o. Sọ́bàrù, wọ́n ṣe sùúrù, wọ́n wá padà di ẹni tí Ọlọ́run bá tó yọ́nú sí. Ó fi hàn pé ẹni tí ó ṣoríire náà, ọ̀dọ̀wọ́ rẹ̀ kó máa ṣe sùúrù Ọlọ́run ọba, torí pé sùúrù tó ṣe ló jẹ́ kó yàtọ̀ sáwọn mọ̀nàfíkì, àwọn kèfèrí tọ́lọ́ ń sọ̀rọ̀ wọn ní Kùránì. Allahu Akbar. Ọlọ́ni wa minan nas man ya'budu Allah ala harf. Ọlọ́ni ẹ̀ láwọn mọ̀nàfíkì èèyàn, wọ́n bẹ́nu àwọn èèyàn tó yẹ pé wọ́n mọ jọ́sìn fọ́lọ́run ọba lórí harfu, wọn ò fẹsẹ̀ rìnlẹ̀ lórí ẹ̀sìn tí wọ́n ń ṣe, bí wàá tí wọ́n kan jókòó létí bó lẹ́tì á mọ̀ wọn. Ọlọ́ni fàyín asabahu khairun itma'anna bihi. Tádàwó bá wá bá wọn, tádàwó bá ṣẹlẹ̀ sí wọn, fàyín asabahu khairun itma'anna bihi, tó orí bá ṣẹlẹ̀ sí wọn, oore wọn lékún, ipò wọn ga sí lọ́dọ̀ Ọlọ́run ọba, àìsàn ò ṣe wọn, kò sí ìyàwó wọn, ọkàn wọn balẹ̀ lórí ẹ̀sìn pé ah, alhamdulillah, àwọn ẹlẹ́sìn Ọlọ́run ọba, ẹ̀sìn wọn máa lọ déédéé. Wa in asabatihu fitnatun inqalaba ala wajhihi. Tí Allahu akbar, Allahu akbar, tádà ọba wa dé bá wọn, tí fìtínà dé, àwọn náà wọ́n ti ń jọ́sìn tẹ́lẹ̀ òtá láwọn ni mùsùlùmí òdodo, àni mùmínì òdodo. Mọ̀tádà ọba ti dé, inqalaba ala wajhihi, wọ́n pẹ̀yìn dání o. Wọ́n ní àbá ti ń sin lọ́n tó yìí, kò yẹ kó jẹ́ pàwọn làdánwọ́ wà kan. Mo rẹ́ nìkan, wọn ò sọ fún mi, mo fojú ara mi rí ni. Allahu Akbar. Ó ńlá pẹ̀rún mọ́sálásí ta fi ń jẹ́rìí sọ̀rọ̀ Ọlọ́run ọba yìí pé bó ti rí nù. Apẹ̀rún mọ́sálásí ni, tó bá wá pẹ̀rún tó tún ní gbólóhùn kan tí máa wí, tó bá ti pẹ̀rún tán yóò ní bó o kírun, bó o kírun, Ọlọ́run ọba ọkẹ́ ọ, ṣùgbọ́n tó bá dùn wọ́n àlìkíámà, ẹni tí bá ń sin Ọlọ́run nìkan ni yóò máa. Ó sà máa pèrún, yóò tún sí wá sí fáwọn èèyàn tó bá pèrún tán pé ẹ wá kírun, ó kírun, ó kírun, Ọlọ́run ọkẹ́ ọ. Tó bá dàlìkíámà, ẹni tó bá ń sin nìkan ní Ọlọ́run ọmọ, Ọlọ́run ọkẹ́. Ẹni ìka mọ́ fọ̀rọ̀ gùn, lọ́ba já ọba lọ́njọ́ kan lọ́ba jáàmù. Allahu Akbar. Ọlọ́run, àpadà sí burú ó kéré ó tóbi, Ọlọ́run fi kàn wá o. Ẹni tá ń sọ iná ọ̀nà bá ní fi wọ́n mọ̀ náà o, tóun ètí kú láyé bá ní fi wọ́n mọ̀ náà o, yọ wọ́n mọ̀ náà padà o. Mọ́sílẹ̀ bá jáàmù, tọ́ wọ́n sá fi ẹ̀gbẹ́ kan orí gbálẹ̀.
Nígbà tí ara wọn wá yá, àṣà ń lọ kí wọn pé ah tọ́. Làbá ń retí pé ara ti ń yá ààrẹ ní mọ́sálásí kí aláàdé. Làbá bá lọ bá wọn pé ah ẹ bó wà ní ara ti yá. Ó ní ah, ó ní òun bó kílẹ̀ ń wóhun sí, bóun ti ń sin lọ́n tó sọ ẹ kó jẹ́ pé òun lè adó àdán báyìí ọkàn. Ah, ẹ má sọ̀rọ̀ mọ́sálásí lẹ́gbẹ̀ẹ́ òun mọ́ o. Allahu Akbar. Bí o ti sin lọ́n mọ́mọ́ nìyẹn. Fàyín wàyín asabatuhu fitnatun qalaba ala wajhihi. Ọ̀pọ̀ ìdáwó ọlọ́ní àmì mànáfíkì nìyẹn. Tádàwọ̀ bá ti dé kò ní sin lọ́mọ mọ́. Ẹ̀dọ́ pé sáfù wájú ní mọ́ wà tẹ́lẹ̀ ẹ wà ti mọ́sálásí. Ọlọ́ní irú ẹni bẹ́ẹ̀ khasira dunya wal akhirah. Ọlọ́ní oríire ayé àtọ̀run ó forú, ó ṣòfò láyé, ó tún ṣe lọ́run. Dhalika huwal khusranul mubin. Ọlọ́ní òfò tó kílíà tó fojú wọn ní irú ẹ̀fọ́ báyìí o, ọlọ́mọdé àṣẹ o. Ayé tá a wà, gẹ́gẹ́ bá a ti sọ síwájú, ilé àdánwò ni. Láíláí laysat da'iman na'iman. A lè mọ̀ káwá ní gbogbo ìgbésí ayé tá a fẹ́ lò, ilẹ̀ ìgbésí ayé ìdẹ̀ra gbẹdẹmukẹ la fẹ́ lò, kò pọ̀síbù. Gbogbo ìgbà wa tá la fẹ́ máa dunnú àfẹ́rídà kejì kò ṣeéṣe. Torí Ọlọ́run ọba wa ó ń rotate, ó ń gbáyé fẹ́ni tó bá wù ní, tó bá kàn lónìí mọ́ kú ọlọ́mọ ló lọ, tó bá dọ̀la ó lè Ọlọ́run lè gbé kúrò lọ́dọ̀ rẹ̀, tí wàá máa jẹ́ ìbtìlá wàmtìhàn, yóò máa jáde wò fún Ọlọ́run fi dán wò ní. Wa tilkal ayyamu nudawwiluha bayna an-nas. Ọlọ́run ní ìgbà ayé à ń yí káàkiri àwọn ọmọ èèyàn ní kò dùn lọ́dọ̀ àgbẹ̀ àṣẹ àwa Ọlọ́run là ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní ò ṣe bẹ́ẹ̀, Ọlọ́run gbé dọ́dọ̀ dọ́dọ̀ ẹnìkan pé ó dùn lónìí, ó dùn lọ́la, kọ́ wa máa dùn lọ bẹ́ẹ̀. Ẹ wo ayé gan, àwọn alágbára ayé, àwọn kan ní à ń lo lágbára ayé bẹ lọ́wọ́ wọn lónìí, àwọn kan ti lò lánàá, àwọn tí wọ́n wà ń bẹ̀ náà tó bá yẹ yọ bọ̀ lọ́wọ́ tán náà, báyé ti rí nu. Ló fi jẹ́ pé mùmínì ó gbọ́dọ̀ wà máa jẹ́ ní tó yẹ pé nígbà tádánwò bá dé yóò ṣe sùúrù, yóò sì máa retí. Bó ti ṣe sùúrù náà kò wá ní jẹ́ kàn pé bó ti ń rí náà ni ó máa rí lọ, yóò tún wá máa retí fárújù lọ́dọ̀ Ọlọ́run ọba wípé kíní ń bọ̀, faraj, makhraj, ọ̀nà àbáyọ ń bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba. Torí pé èèyàn ò tún gbọ́dọ̀ jákàn nínú kẹ́ Ọlọ́run ọba, torí kò tẹ̀ tí ó jákàn nínú kẹ́ Ọlọ́run ọba àyàfi kèfèrí. Wal aqibatu lil muttaqin. Tí n bá wà lè ṣe sùúrù tó bọ́lọ̀ ń dúró, òní ó nígbẹ̀yìn. Ó jẹ́ ní ẹlẹ́ẹ̀kejì nínú tó yẹ pé olóríire èèyàn ni, kọlọ́njà náà jẹ́ kan bẹ́ẹ̀. Ẹni tó yẹ pé idha tuliya sabara, nígbà tádánwò bá kàn yóò ṣe sùúrù. Ẹlẹ́ẹ̀kẹta nítorí pé ọmọ mú èèyàn sóríire ayé àtàlẹ̀kẹ̀ àmọ́ nínú olórí ènìyàn wà, òun náà ni pé wa idha adnaba istaghfara. Nígbà tí èèyàn bá ẹni tó yẹ pé gbogbo àtọ́ bá ti ń dẹ́ṣẹ̀ yóò máa tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run ọba. Ah, tọ́lọ́n bá káyàn màrú wọn, èèyàn má ti soríire, èèyàn ti soríire. Torí pé láyé tá a wá yìí kò sí máàsùm lẹ́yìn àwọn ànábì Ọlọ́run ọba. Ipá ẹnìkan wá wà ẹni re ni kì í dẹ́ṣẹ̀, kò sí. Bó ti rí ọjẹ́ ni re tó, yóò ná àwọn àbíkan tó ti máa ṣẹ lọ́run ọba. Ṣùgbọ́n kí ló wá yàtọ̀ sáwọn tí wọ́n ṣe ní Ọlọ́run, ó ní pé tí wọ́n bá ti ń dẹ́ṣẹ̀ lọ́ọ́ máa tọrọ àforíjì. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe ní Ọlọ́run tó bá ti ń dẹ́ṣẹ̀, tó bá ti ń dákan tán, yóò tún máa dá mi lè ní, yóò wá máa réjọ, yóò wá tara rẹ̀, yóò dò lórí ibu èèyàn lọ́dọ̀ Ọlọ́run ọba. Wal iyadu billah, ọlọ́mọdé àjẹkánu wọn. Lakinna al-abdul mu'min kullama sadara minhu dhanb.
Badiru bit tawba. Gbọ̀múmi ní olùwàwọ̀ òdodo, gbogbo bàtẹ̀ bá ti ń dẹ́ṣẹ̀ ni ó máa tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run Ọba, ni ó máa túbá kó bí ẹ̀ṣẹ̀. Lọ́lọ́run fi ròyìn wọn nínú Qur'an, Suratu Imran. Ọlọ́run ní walladhina idha fa'alu fahishatan aw zalamu anfusahum dhakarullah fastaghfaru lidhunubihim walam yaghfiru dhunuba illa Allah. Ọlọ́run àwọn mùmínì òdodo kì í ṣe pé àwọn ní ìdẹ́ṣẹ̀, ṣùgbọ́n walladhina idha fa'alu, Ọlọ́run làwọn ní tó yẹ pé tí wọ́n bá ṣe iṣẹ́ fáìṣàtàn, tí wọ́n bá dẹ́ṣẹ̀ kan, fáìṣà nù, ìwà ń wà àbàjẹ́ kan, wọ́n sì wà àbàjẹ́ kan, aw zalamu anfusahum, àbí wọn sábòsẹ́mi ara wọn, wọ́n dẹ́ṣẹ̀. Kí ni ó wá ṣẹlẹ̀ sí wọn? Dhakarullah, wọ́n rántí Ọlọ́run Ọba. Àwọn làwọn ṣe nǹkan tó tó báyìí. Fastaghfaru lidhunubihim, wọ́n wà ní sàn kan náà fa ẹ̀rí fa lọ́lọ́run lò. Àwọn ń kéwú, àwọn náwù, wọ́n ní tí wọ́n bá lo fa, èyí ò ní pé ní sàn kan náà, kì í ṣe fún mọ̀ lẹ́yìn ìgbà náà, àà ó ti pẹ́ jù. Fastaghfaru, ní sàn kan náà wọ́n máa wò pé wọ́n máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọba, lidhunubihim, wọ́n máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tí wọ́n dá yẹn. Wa man yaghfiru dhunuba illa Allah, ọlọ́ni kò sẹ́ni tó lè foríjì ẹ̀ṣẹ̀ jìyẹn o, àyàfọ́ Ọlọ́run Ọba. Nígbà tí wọ́n ti wá máa bẹ́ẹ̀, wọ́n wà lọ máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba. Torí nǹkan bí Ọlọ́run jáwa náà jẹ́ kan nù wọn o. Dókítà tí wọ́n bá ti dẹ́ṣẹ̀ nísàn kan náà, wọ́n lọ máa tọrọ àforíjì. Àmì oríire ni o. Wọ́n tọ́ wáyé pé ọkàn rẹ ti le débi pé ọdẹ́sẹ̀ ọmọ pọ̀ ọdẹ́sẹ̀ mọ́, ọkàn máa le débẹ̀ tó yẹ pé ọkàn rẹ ti dúdú. Allah akbar. Nígbà tí èèyàn bá mú olóńgbò tí èèyàn gún láàyè, ọkàn dúdú pọ̀, ẹ̀mí kábẹ̀mí ó sì ń gún láàyè, pẹ́pẹ́ mi nìwọ náà gbé ọkàn. Ibi tí wọ́n bẹ̀rẹ̀ nù, ló bá yá àti pààyàn ní jọ́ lójúmọ́, ọkàn ti dúdú nù, tọrọ àforíjìn bó o. Àmì orí ibú nù fẹ́ dà. Ṣùgbọ́n olóríire èèyàn, àmì oríire ni pé téèyàn bá ti dẹ́ṣẹ̀ kó máa sáré tọrọ àforíjìn. Kò sẹ́ni tí ì dẹ́ṣẹ̀, pàápàá jùlọ ayé táwa tẹ̀ wáyé, bọ́ọ̀fẹ́ da gan ọ́ da lọ́wọ́ ẹ̀ ti gbé fóònù ńlá lọ́wọ́, àwọn oríṣiríṣi kan wọ́n máa gbé alábàádì gbà mí. Ó gbé fóònù ńlá lọ́wọ́ tó wà ń lo, òun lo àwọn gọ́gùn kankan, oríṣiríṣi àwọn nǹkan tó yẹ pé ọlọ́ní kó rẹjú rẹ lẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ lọ́ọ́ máa rí. Tó bá ti wá rí, fastaghfaru lidhunubihim, kọ́ ya tẹ̀ máa tọrọ àforíjìn. Ọlọ́ní innama tawbatu, Ọlọ́run láyé tó wọ́n gbà àrònúpìwàdà rẹ̀ tó wọ́n foríjìn, alladhina ya ala Allahi, innama tawbatu ala Allahi, ẹni tọ́lọ́run bá gbà foríjìn rẹ̀, tí ó gba ìrònúpìwàdà rẹ̀, lilladhina ya'maluna su', làǹtọ́ pé wọ́n ń ṣiṣẹ́ burú, bi jahalatin, àǹfààní jahala bẹ̀yẹn kì í sáì mọ̀kan, látara pé wọn ò lè ṣe sùúrù, wọ́n sáì wọ́n hùwà ìbàjẹ́, wọ́n dẹ́ṣẹ̀ oríṣiríṣi ẹ̀ṣẹ̀ téèyàn máa dá náà dá. Ọlọ́ni thumma yatubuna min qarib, ṣùgbọ́n táwọn fi yàtọ̀ sáwọn èèyàn burú ò ní pé bí a ti ń dẹ́ṣẹ̀ náà, thumma yatubuna min qarib, lẹ́yìn náà wọ́n wá túbá min qarib tí ó pẹ́ rárá, wọ́n tọrọ àforíjì ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ó fi hàn pé mùmìnì àwọn náà máa dẹ́ṣẹ̀, àwọn ẹni Ọlọ́run àwọn náà níbi tí wọ́n ti máa dẹ́ṣẹ̀, ṣùgbọ́n yàtọ̀ wọn òun ni pé táwọn bá ti dẹ́ṣẹ̀, kullama adnabu, táwọn ẹni Ọlọ́run bá ti dẹ́ṣẹ̀, istaghfaru, sàn kan náà wọ́n tọrọ àforíjì ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Alhamdulillah anna Allaha fataha baba tauba, fataha baba tauba. A dúpẹ́ fọ́lọ́run ọba wa o, ọba wa tó yẹ pé Ó láàánú wa lójú. Tó bá yẹ pé kò sínà tábà fún wa ni, ẹni tó sórí ire láyé ọmọ sọ àmọ́ ni àlè rí gan ni, torí kò sẹ́ni tí ò dẹ́ṣẹ̀. Pé ọba ti dẹ́ṣẹ̀ báyìí, ó parí nù, kò sí àforíjì fún ọ. Ọlọ́run ọba wa, ọba aláàánú ni o. Ó wá sínà tábà fún wa pé tẹ́ ẹ bá ti dẹ́ṣẹ̀, ẹ máa tọrọ àforíjì, òun ó máa gbà á lọ́wọ́ yín, ó máa foríjì yín. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, àbàwọ̀ àyàn tì lálìjánnà, inú ẹni ọba kún. Ṣùgbọ́n irú oore tọ́lọ́run ṣe fún àyè, kó tó di pé wọ́n ó tilẹ̀kùn tábà fún ọ, àbí wọ́n ó tilẹ̀kùn tábà áàmù, wọ́n máa yá mi tó ń gbọ́ mi, yá jẹ́ kan náà tí ó máa túbà lọ́sọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, gbogbo àsìkò. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́run bá lóun ti forí ẹ̀ṣẹ̀ jìn, ìyìn tó ti ṣe síwájú àti tó tún máa ṣe, ó wá ní ó kéré tán lójúmọ́, ó máa tọrọ àforíjìn, ó sì máa ń wá túbà lọ́sọ̀dọ̀ Ọlọ́run ọba ní 100 ìgbà ọgọ́rùn-ún gbà lójoojúmọ́. Èmi àti ẹ wà ńkọ́ nígbà tí rárí ìdájú pọ́ lọ́n foríjìn à gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti dá síwájú àti tá a tún dá, níbo ti rí àmì dájú pọ́ lọ́n ó forí ẹ̀ jìn ọ́ tó wà ní pọ̀ ní tó máa tọrọ àforíjìn. Ilẹ̀kùn táúbà ó sílẹ̀ fún ọ báyìí o. Gbogbo ẹ̀ṣẹ̀ tó rí ọ dá, gbogbo tó rí o sínú ẹ̀ṣẹ̀, kódà bọ́ ń ṣẹ bọ́ sọ́lọ́run ọba, tètè wá foríjìn ní ìsìn. Ìwọ bàbá yẹ̀ ń wò, ètè tọrọ àforíjìn. Ìwọ tó gbé yanrìn ilé tó ń wo yanrìn, lọ da yanrìn nù fáwọn tí wọ́n fi dín ẹ̀ pa. Tọrọ àforíjìn lọ́dọ̀ ọlọ́ọ̀bá, ọlọ́ọ̀bá ó foríjìn ọ́. Ìwọ tó ń gún ewúrẹ́ láàyè, olóńgbò láàyè, àwọn nǹkan láàyè tó ń pààyàn, tọrọ àforíjìn ní ìsìn yìí. Ilẹ̀kùn táúbà sílẹ̀, Ọlọ́run bó foríjìn ọ́. Ìwọ tó ń parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, wà fáà tó lóun ṣe jálàbí tó wà ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tọrọ àforíjì ní ìsìn, ilẹ̀kùn àforíjì sílẹ̀, kó o sì kó ń bẹ́ẹ̀, Ọlọ́run bá ó sì la àrísìkì fún ọ. Tó bá dẹ̀ tọrọ àforíjì nínú orí tọ́lọ́ máa ṣe fún ẹ tọ́lọ́, inna Allaha ghafurur rahim, Ọlọ́run bá ó kẹ́ ọ. Tó bá filẹ̀ nítorí tọ́lọ́run ọba, Ọlọ́run bá ó kẹ́ ọ. Ìwọ ọmọ ìyá mi, ọjọ́ kan ń bọ̀ tí wọ́n tilẹ̀kùn àforíjì. Nígbà tóòrùn bá, níjọ́ tóòrùn bá yọ níbi tó ti ń wọ̀, tóòrùn wá lọ yọ ń bẹ̀, ẹnìkan ò ní tọrọ àforíjì kọ́ lọ́n gbà máa ń jọ náà. Àbí wọn náà tọ́ yẹ pé ìgbà tó ṣàgbára mọ́ lọ́wọ́ ní o ṣe mọ́, ìwọ tó ń ṣe sìnà, ètè tọrọ àforíjì kó tó dijọ́ tágbára ò ní sí mọ́. Tágbára ò sí mọ́ lọ́wọ́ ní astagfirullah, nǹkan ò gbèrí mọ́ lábẹ́, ọwọ́ ní astagfirullah, wọ́n ti tilẹ̀kùn rẹ̀ gan. Àbíjọ́ tóòrùn bá yọ, ìjọ́ tá a mọ̀, Allahu Akbar, nínú àwọn àmì táàrí káyé tó parẹ́ nù, òòrùn ọ̀yọ́ bí ó ti ń wọ̀. Nígbà náà mo gbàgbọ́ òṣìṣẹ́ rẹ̀ kò wúlò mọ́ níjọ́ náà. Kó tó wá dijọ́ náà, ìwọ ọmọ ìyá mi, kó lè bàjẹ́ kan náà olóríire àwọn tó yẹ pé ìdá àdínàbà tí wọ́n bá ti ń dẹ́ṣẹ̀ báyìí, istaghfaru, wọ́n tọrọ àforíjì. Olóríire nìyẹn. Abẹ́lọ́nà àánú rẹ̀, kọ́lọ́ ń jẹ́ ajẹ́ kan nínú kọ́lọ́ ń jẹ́ àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí máa ń mú yàn sóríire yìí, kọ́lọ́ ń sí rọrùn fún wa. Ìdá ótíyà ṣàkàrọ̀, ẹni tó yẹ pé tọ́lọ́ ń bá ṣoore fún, yóò tọrọ, yóò dúpẹ́, orí olóríire èèyàn ni. Wà ìdá túlìyà sọ́bàrọ̀, tọ́lọ́ ń bá má dánwò dé, yóò ṣe sùúrù. Wà ìdá àdínàbà istaghfaro, tó bá dẹ́ṣẹ̀ yóò tọrọ àforíjìn. Ìyá ọ̀nà wà nù sàádà, àdírẹ́sì oríire nìyẹn o. Wàmọ̀ wúfi kọláhà náà la sàádà, ẹni tó lọ máa fi sí kòǹgẹ́rẹ́ àwọn nǹkan tá a kálẹ̀ yìí, ọwọ́ rẹ̀ má ti torí rẹ̀, ó ti sórí rẹ̀ ayé àtọ̀run. Wàmọ̀n hurima minha, ẹni tó lọ ń bá ṣe léèwọ̀ fún, tó pé tó bá ti tọ́lọ́ bá ti sọ̀rọ̀ fún báyìí, ẹ́ ọ fẹ́ ṣe súná ọmọ, ọtí ló fi kó ma, tí ò mọ oore Ọlọ́run tó gúnrí rẹ̀, tó ní Ṣàngó ló ṣe Ọya bùnmi gbogbo ẹ̀, tọ́lọ́ ń bá Tọ́lọ́run bá harama rẹ̀ fún, tọ́lọ́run ò sí rọrùn fún àbẹ́ apá kan nù rẹ̀, wọ́n ní rẹ̀ níbẹ̀ fa innahu shaqi, olórí ibú èèyàn ni o. Kọ́lọ́mọjà sórí ibú o. Ọbẹ̀ lọ́nà àánú rẹ̀, oríire ayé àlìtàlìkàmà, kọ́lọ́run ó ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa, kó wá fẹsẹ̀ wá nílẹ̀ lójú ọ̀nà Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí tá a kà yìí, a rí nínú tírà bàbá wa Sheikh Islam Muhammad bin Abdul Wahab nínú muqaddima wọn. Ibẹ̀ láti rí àwọn nǹkan tí a kà yìí, oríire mẹ́tẹ̀ẹ̀ta, òun náà fi ṣe muqaddima rẹ̀ bí táwọn ẹni Ọlọ́run ti rí nu. Ọlọ́run bá ní kẹ́ bàbá náà àti gbogbo àwọn afáà tí wọ́n ń pè yàn sójú ọ̀nà Ọlọ́run. La hawla wala quwwata illa billah. A'udhu billahi minash shaitani rajim.